Táfà bàtà yìí bá sì ń jẹ, tó bá fẹ́ bú èèyàn, tó bá lẹ́nìkan tó ta sí àgẹ̀rẹ̀ nínú Ìlọrin, ẹ bú lọ́rọ̀ ẹ̀sìn ni. Tó bá lẹ́nu yóò bú yín padà. Tí ó bá sì lẹ́nu tí ò lè fi bú yín, kọ́ dákẹ́ ẹnu ẹ̀. Àmọ́ tó ń tó wí mo ṣe wí nígbà tó lọ. Àmọ́ nítorí àwọn saksiyat almuhtaramin almu'azzamin almuwaqqarin, àwọn ẹni ọlá, àwọn ẹni ọlá tí wọ́n bẹ́ ń bàdàn ni yóò tún sẹ́nu kù. Torí ní táàfà tó ṣe lẹ́yìn ìgbà tí ń sọ̀rọ̀ yìí náà, yìí sì tún generalize, tún kú lọ nípọ̀. Second chance mo fún àfà, torí ìgbà tí yọba dé ẹni fẹnu kamadi, àmọ́ yín kó Ìbàdàn pọ̀. Tó bá tún fẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ pé ọba ìlú Ìlọrin dédé bẹ́ẹ̀ ṣe fún ọba ìlú Ìbàdàn. Tó bá tún fẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ pé ọba ìlú Ìlọrin, yìí ṣe bẹ́ẹ̀ fọba ìlú Ìbàdàn. Tó bá tún fẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ pé gbogbo àwọn àfáà Ìlọrin as a whole, yìí ṣe bẹ́ẹ̀ fún gbogbo àfáà Ìbàdàn. Yìí yọ bàbá má dilẹ̀. Bí tí mo fẹ́ lọ gan lẹ́ni òun ni pé ara àwọn oríṣiríṣi àwọn sọ̀tìyàt wọ́n fídíò art tí àwọn tí ń sọdá láti Ìlọrin bí náà, àwọn tí wọ́n jọmọ Ìlọrin àtàwọn tí wọ́n sáwtọ̀nù Ìlọrin tí wọ́n fi Ìlọrin ṣe bùgbé. So bísímì sunna wọ́n ń pa àwọn ará oríṣiríṣi látara láti fi sọpọ́tì ẹni táwọn ń tẹ̀lé, ìyẹn Dr. Sharaf. So ẹlòmíín ṣe ń gbé káàkiri pé ah, ó hate doctor ni, ìmọ̀ ẹ̀mí dókítà ẹ̀ sọmọ ìlú kan náà, ìmọ̀ dókítà ẹ̀sẹ̀ bí kan náà, ìmọ̀ dókítà àkéwùbì kan náà, àlọ́ jámíà kan náà, àlọ́ sànàwíyà kan náà, so a ní anything in common. Dókítà ò lè jogún mi, lè jogún wọn, kò sí bí wọ́n ṣe pin ìta ajá tí ọkàn lè mọ́mù. Bẹ́ẹ̀ ni n tí ń bẹ láàrin mi àti dókítà bí sánmà sílẹ̀ ni. Ẹni tó bá ní ìbínú dókítà, ń ké ta dókítà ọmọ sẹ́ pọ́n mi, ó ṣe ń tọ́ pọ́n mi lé o, ọmọ pọ́n mi lé ni, ṣèbí ẹgbẹ́ ẹni òun lẹ́ gbèsè gbé ara wọn báyìí. Máa sì al-muqarana antumul muqarinun. Ẹ̀ńtẹ́ ń kọ́ ọ́rá, ẹ̀ńtẹ́ ń kọ́ npíà èmi àti ó hate dókítà ni ọlọ́wọ́n kìíní kankan kan. So àwọn ò hate dókítà, a sì ní hate ẹnì kankan. Bàbá sẹ hate èèyàn, á hate lillahi wa rasuli, àmọ́ à hate wọn. Àmọ́ anything tí dókítà bá sọ tí ó bá bá òfin ẹ̀sìn mu, á sọ pẹ̀lú ẹ̀rí. Dókítà náà ń sọ tàwọn tí wọ́n ṣáájú wọn tí ò lọ, wọ́n ń sọ pẹ̀lú ẹ̀rí, àwọn náà sọ tiwọn náà fún wọn. Eléyìí ò sì mí pé à ń kọ́ min shanihi abadan, wọn pa wà bẹ́ẹ̀. Wọ́n nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú tí mò ń rí táwọn èèyàn ń wí káàkiri, so òun ni pé wọ́n fẹ́ já dókítà bọ́ ní òkè ó dókítà bani Adam. Gbogbo tí wọ́n ti ń jọ máa dáwà ní tọ̀bí ànákìhìm, wọ́n fi rọ kiri ká ọ̀rùn wọn báyìí ní anisiyan, ká gbàgbé, ká máa gbàgbé nǹkan. Ẹ má mú dókítà bí Ọlọ́run, ẹ fẹ́ máa sìn wọ́n nìyẹn. Àwọn ò ní anything. Wa ya'lamullah, ya'lamullah wa ushihiduhu, ń fọlọ́run sẹ̀rí in ní anything against doctor. Kẹ́ ẹ wí ìdọ̀tún la mẹ́wàá, anything tí doctor bá sọ bá tó sọ nǹkan mi lónìí tí ó bá bẹ́sìn Ọlọ́run ń jáde ń dà padà sí wọn lẹ́nu. Tí wọ́n bá sì fọwọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú àwọn èèyàn, wọn ní fọwọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mú wọn. Gbogbo àwọn àbáwá alùsùn náà tí wọ́n ń bẹ́ńlẹ̀ yìí, dókítà onímọ̀ jù wọn lọ, dókítà gbẹ́sìn yìí jù wọn lọ, tó ti yé wọn ní mímọ̀ jù wọn lọ, wọn lágbọ̀ọ́yé jù wọn lọ. Ṣùgbọ́n Ọlọ́run fún dókítà láwọn ẹ̀bùn bó ṣe fún àwọn ẹlòmíràn láwọn ẹ̀bùn. Ọlọ́run nìkan ahata bi kulli shay'in ilma, òun ló mọ gbogbo nǹkan. Mufti mi, ẹ káàbọ̀. So lórí ọ̀rọ̀ dókítà ń padà bọ̀ wá bẹ̀, ẹ á pìlẹ̀ àwọn ọ̀rọ̀ yìí tí bá nàbì tí ń ṣe ni kọ́mọ síbọ̀ fàgbàlagbà àwọn tá a lá ń pèsè sí tá a lọ́nà bí pé báyìí. Irú dáwà wo lélẹ́yìí? Irú dáwà wo lélẹ́yìí? Àwọn àgbàlagbà tí wọ́n tó bí dókítà. Kullu ma zada ilmul mar'i zada tawaddu'an. Gbogbo ìgbà téèyàn bá ti lékún mímọ̀, ìrora rẹ̀ ńlẹ̀ ọmọ pọ̀ sí ni. Èyí ṣe tí dókítà ò rí bẹ́ẹ̀. Àgbàlagbà tí wọ́n tó bí wọn lọ́mọ yuhinuhu wa fi usulubihi istihza misli ulaika al-ajla wa ulaika al-ummahat al-abriya wal-abrar. Lọ́kùnrin lóbìnrin wọn, gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú àti ṣẹ̀sìn, ṣé dandan ni Kí n má lọ bẹ̀ ń púpọ̀ kó tó di pé ń wọnú ọ̀rọ̀ níwọ̀nba sókí torí ọ̀rọ̀ àwọn onísàárì jésì. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì ń sí bálabàlá lẹ́nu. Àwọn á sì al-ittihamat wal iftirahat aw al-firya labudda an anqudaha, mo gbọ́dọ̀ kí n dìbọ́ǹkì. Àmọ́ àwọn àgbàlagbà pè mí, àwọn àfa wa, àwọn aṣáájú wa nìbàdàn, àwọn àfa wa lọ́yọ̀ọ́, kúrà àná nìbá ti ṣe. So àmọ́ lè illatin min al-ilal kò jẹ́ kí n ráyè sí àti táwọn èèyàn bá mi sọ. Mo sì bẹ̀ wọ́n, sì tún bẹ̀ gbọ́ ẹni tí ẹni kí n máa sọ̀rọ̀ lórí ẹ̀ mi àtàfà àlejò láíláí bó ṣe wọlé mọ́. So àmọ́ fà pa àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé mo gbúdọ̀ dá padà sáfà lẹ́nu. Túláàsì ni. So alákọ̀ọ́kọ́ òun ni pé àtàwọn míì náà mo ní tẹ́ ẹ bá ń sọ àwọn ọ̀rọ̀ ṣebí ẹnìkan náà lóhun náà mutí nìbàdàn, wọ́n sì lọ́mọ máàdì ni. Alákọ̀ọ́kọ́ ni pé ìbú máàdì abadan, ìsìlẹ̀bú máàdì láíláí lọ́hùn mọ́jẹ̀. Máàdì lọ́kàn mi inú ilé kí ó tó wà nílẹ̀ Yorùbá lẹ́yìn ilé kéwù lọ́rin, máàdì lọ́kàn inú ilé kéwù tó wà ní ilẹ̀ Yorùbá lẹ́yìn àwọn ilé kéwù lọ́rin, máàdì lọ́kàn. Wàlímà tó fi kan máàdì li sha'ni mu'assisihi li azmi sha'nihi wa qadrihi wa taqdirihi li shaykhi wa murabbi wa mu'allimi ash-shaykh Kamaluddin al-Adabi rahimahullahu ta'ala. Bàbá náà gbé àwọn alájà àgbà, wọ́n gbé wọn sórí, wọ́n pọ́n wọn lé púpọ̀ jù. Ẹ̀gbọ́n tó jù wọ́n tó fi kù jù ó tún kún tí wọ́n pọ́n alájà àgbà lédè. Wallahi alazim, kò sí ní tí ẹnìkan lè ṣe fún mi láti má di. Àbá Fatai tí ó bá fẹ́ sọ ẹni tí ń yọ tó gára yìí táwa fi ṣara wa ń yọ àfá Fatai báyìí, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ajaluhu jamban wajihuhu bi kalami àbí khitabi. So wọ́n pọ́n bàbá wa lé alájà àgbà, wọ́n pọ́n wọn lé tí wọ́n fi wọlé Ọlọ́run fún ni. Gbogbo àwọn ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe tí wọ́n sì tún wà mẹ́lẹ́ ni pẹ̀lú àpẹẹlẹ mo fi dákọ̀ àwọn kan ni. Látòrí àwọn bàbá Mudir Alhali Muhammadu Nasir bin Murtada bin Abdulsalam hafidhahullahu wa ra'ah saddadallahu fil khayri khutah wa amadallahu fi umrihi wa fi sihhatihi amina ya rabbal alamin. In fẹnu àbùkù kan máa di, in fẹnu àbùkù kan máa di láíláí. Máa di indi bí masabati madrasati. So anybody tó bá fẹ́ sọ nǹkan kan tí wọ́n á mú mi rọ́ọ̀lù máa di ara ń gbé ọsẹ́ gbẹ kan báyìí. Àmọ́ kejì tí ní gbé sẹ́gbẹ́ kan báyìí tó pé ipò papọ̀ ni òun ni tá a fa Fatai bá sì tún ta sí lọ́rin. Nínú ọ̀rọ̀ tó bá ń sọ lè yahfaz lisana kọ́lá tó bá a lọ níwájú báyìí wọ́n tún máa wí báyìí lẹ́nu àfa Fatai sọba tiwa wọ́n lé mi ń parọ́. Èmi parọ́ nítorí tani ń parọ́ máa fa Fatai Ọlọ́run má jẹ́ fún kíni ọ̀nà tá a fa ọ̀dà mi abadan parọ́ wọ́n ní iyadhu billah. Àfáà ní àwọn foríjì mi, ẹ má foríjì mi o, ẹ má àfáà Fatai ẹ má foríjì mi láyé, ẹ má foríjì mi àlùkìyámà, ẹ má foríjì mi. Tí n bá ṣẹ̀ àbí tí n bá dẹ́ṣẹ̀ kan sọ́lọ́hun nítorí àforíjì, tí n bá dá séèyàn fún mọ̀ pẹ́sẹ̀ ní ìtọrọ àforíjì lọ́dọ̀ nítorí mi kì í tijú. Gbogbo tí mo sọ ń bí ọ̀rọ̀ tí mo sọ pátápátá lókè délẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ni. Gbogbo tí mo sì sọ pátápátá nípa àfáà Fatai òdodo ọ̀rọ̀ ni. Masat àwọn ìdá àti ilé ilẹ̀ hajà ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan wáyé máa sọ eléyìí tí mo wí ni dábàá Fatai tí mo fi bẹ́ẹ̀ ni, ǹdí eléyìí tí mo wí ni dábàá Fatai tí mo fi bẹ́ẹ̀ lélẹ̀ tó ti yé ṣé wàláhì ẹ̀ ń parọ́ mọ́ mi, wàláhì ẹ̀ ń parọ́ mọ́ mi, gbogbo tí mo sọ látòkù pátápátá òdodo ni. Ẹ̀ ń parọ́ fún tani mọ́ tani. Kò tí ì tó bẹ́ẹ̀ ní ti gbé débẹ̀. So but ẹni pé mo ti yọ máàdì fún mẹ́ kọ́dà káàfà òfẹnu kan lé kéwù mi nífẹnu kan máàdì abadan. Ẹ̀ tún gbọ́ báwọn kí àáfà Fatah kọ́ fẹnu kan lé kéwù mi nífẹnu kan máàdì. La li shay'in lakin li ajli mu'assisihi al-maghfuri lahu bi idhnillah. Bàbá máàdì bàbá dáadáa ni wọ́n, bàbá onípẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n, bàbá ńsúnà ni wọ́n. Walam nasma' anhu shay'an yubghiduna aw yakra'ahu qalbuna. Agbọ́n kankan pa wọn tìjà dín wa tìjà shaykhina mimma yushinuhu.
Nínú tí ó kọ́ ayẹyẹ bá bàbá wa, wọ́n pọ́n bàbá wa lé ni, wọ́n bàbàrà wọn, wọ́n tún bàbàrà wájú àwọn ọmọ kéwù. Yọjọ́ alájà àgbà kú, wọ́n ṣe ribiribi méje àyà mẹ́fà. Rahmatullahi alaihim jami'an. Abadan èyí tún wíwáyé èyí ń lẹ́gbẹ̀ẹ́ wọn. Àmọ́ Ìbàdàn as a whole, Ìbàdàn as a whole, táfà bàtà yìí bá sì ń jẹ, tó bá fẹ́ bú èèyàn, tó bá nìkan tó ta sí àgẹ̀rẹ̀ nínú Ìlọrin, ẹ bú bọ́rọ̀ ẹ̀sìn ni. Tó bá lẹ́nu yóò bú yín padà, tí o bá sì lẹ́nu tí o lè fi bú yín kọ́ dákẹ́ ẹnu ẹ̀. Àmọ́ tó ń tó wí mo ṣe wí nígbà tó lọ. Àmọ́ nítorí àwọn saksiyat almuhtaramin almu'azzamin almuwaqqarin, àwọn ẹni ọlá, àwọn ẹni ọlá tí wọ́n bẹ́ ń bàdàn ni yóò tún sẹ́nu kù, torí níta àfa tó ṣe lẹ́yìn ìgbà tí ń sọ̀rọ̀ yìí náà, yìí sì tún generalize, tún kú lọ nípọ̀. Second chance mo fún àfa, torí ìgbà tí yọba dé ẹni fẹnu kamadi, àmọ́ yín kó Ìbàdàn pọ̀. Tó bá tún fẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ pé ọba àlú Ìlọrin dédé bẹ́ẹ̀ ṣe fún ọba àlú Ìbàdàn. Tó bá tún fẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ pé ọba àlú Ìlọrin, yìí ṣe bẹ́ẹ̀ fọba àlú Ìbàdàn. Tó bá tún fẹnu fẹ́lẹ́fẹ́lẹ́ pé gbogbo àwọn àfáà Ìlọrin as a whole, yìí ṣe bẹ́ẹ̀ fún gbogbo àfáà Ìbàdàn. Yìí yọ bàbá má dilẹ̀. Hadha wa'dun minni. Kò sílùú kankan tí ò níbi tó dá sí, kò sílùú kankan tí ò níbi tó kù sí. Ní kì í sì àbá tó wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, wọn fọlọ́pàá dẹ́rùbà àwọn èèyàn kankan. Ọlọ́pàá kẹ́ nìkan rí ẹni tó bá wùwà tán fọlọ́pàá mú fi mú mọ̀nà. Yín ò sí làbárì ń bẹ̀. Tó bá ṣe jẹ́ pé tí lọ ní dájà alẹ̀ tí ẹbọ wà ń bẹ̀, sọ́sà wà ń bẹ̀, kíní kan wà ń bẹ̀, nǹkan kan kó wá náà sì jẹ́rìí pé kò sí òòṣà nílọrin. Bí dókítà ṣe béèrè máa tún play nísìn. Kò sí nítọ́jọ́ bẹ́ẹ̀ lọrin, kò sí nítọ́jọ́ bẹ́ẹ̀. Ìbàdàn sọ̀rọ̀, Ìbàdàn sí òòṣà níjọ́ ní làwọn pẹ̀lú ògùn Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń tọ ẹnu tẹ́ ń tọ ẹnu tẹ́ ń tọwọ́ bọ̀ lọ́rin. Gbogbo àwọn nǹkan kí nǹkan tí wọ́n ń ṣe ń lu iná bá náà bá ti lu social media àwọn àmọ́ gbé jáde báyìí. Àwọn tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀kúṣe, tí wọ́n ń sọ̀rọ̀ kọ̀rọ̀ nínú Ìlọrin, ọmọ Ìlọrin lẹ́ni àkọ́kọ́ tí wọ́n kọ́ ń takò wọn. Ń bẹ́ nú àwọn tí wọ́n ń sọ tí ò bẹ́ sí mu yìí, tọ́jú ọmọ Ìlọrin tí wọ́n jẹ́ bàbá fún wa, à ń fèsì wọn, bàbá wa ni wọ́n, bàbá wa ni wọ́n, à ń fèsì wọn. Ṣé wọ́n ṣe ń kó wọ́n làwọn ṣe mọ̀lúdì ọjọ́ méje nìbàdàn nígbà wọ́n sì tó dáǹsì, wọ́n máa lùlù, wọ́n máa ṣe gbá, wọ́n máa sàwọn, wọ́n máa jó láwọn àfà wọ́n á sí kí làbá bàbá yìí ṣe fún wọn. Bá a ti ń ṣe wá sí fún àwọn bàbá tó bí àwọn bíi àwọn bàbá tó bí ẹ̀yìn nìbàdàn yẹn tí wọ́n ń ṣe mọ̀lúdì ọjọ́ méje, tí wọ́n lu dáǹsì ńbẹ̀, tí wọ́n lù fún ọjọ́ méje. Àbá bàbá wá sí mẹ́rin lọ sọ fún wọn nípa lù, wá sí mẹ́rin lọ sọ fún wọn pọ́n ní kíkọ́. Bàtà wọn míì àfa Jackman ń sọ àwọn tí ọ̀dà tí ọ̀bẹ sí mu, ń sì ń sọ ìtọ́ da, ń sì ń sọ ìtọ́ ọ̀bẹ sí mu, ń sọ ìtọ́ da, ìdí ọ̀bẹ sí mu ti ń sọ gbogbo àlà ń kó sí lọ́kàn tó wọ́n sọ mí lónìí nínú àwọn tí ó jáde tó kó sí lẹ́nu ni mo wà. Ń sì yé máa ṣe bẹ́ẹ̀, ń sì máa ṣe bẹ́ẹ̀. Máa ubu kìyà ti fi yá sàlì jasadi rúùh tó má sì fẹ̀mí mi lẹ̀. La alayhi fahasb bal ala kulli man tajawaza haddahu fi hadha ad-din. Tá a máa dá padà fún àwọn òbí tiwa nílùú yìí, àwọn tá a jọ jẹ́ pé àwọn tá a jùlọ tí wọ́n máa sọ nǹkan tí ọ̀dá ń pẹ̀ ẹ̀sìn. Ẹ mú iṣu ẹyọ kan wá tó ṣẹlẹ̀, iṣu ẹyọ kan tó ṣẹlẹ̀ ẹ mú wá nílọrin yìí tọmọ lọrin kan tá a dá sí, ẹ mú wá ká gbé fídíò jáde fún yín. Ká ní ẹ wà lè ṣe àwọn aráàta ẹ̀yin wo láráàta tẹ́ ń ṣe kí àwọn oníkàràtà ọmọ sọ̀rọ̀ ẹ̀sìn fara lọrin tí wọ́n ká sọ́bìn insaf wọ́n bí láàdì ìrìndínlù wà aqrabu lit-taqwa ntàlùkù wà ní wí nìyẹn. La yajrimannakum shana'anu qawmin, ẹ mọ́tò nígbà àwọn kan ṣe wọ́n wọn nánú ìlú wa yìí aláńlá tá a dìlù kẹlẹ́ ní ṣe déédéé kẹ́ á kó lọ nípọ̀ èyí dìlù àwọn sọ pé nígbà tí kìnìún kan alẹ́ àmù ìrẹ́dù bí kìnìún kan bẹ̀rù Ọlọ́run dà kama tad'unaha, bẹ̀rù Ọlọ́run tẹ́ ń pàpè mọ́ra rẹ̀ dà, ayna al-adl, ayna al-insaf, ayna as-sidq tẹ́ ń pàpè mọ́ra rẹ̀ ń dà.
Àti dókítọ̀. Àwọn alẹ́ mi parọ́ parọ́ mọ́ta ni parọ́ mọ́ bá fún àtàyè ọlọ́run mọ́jẹ́ abàṣẹ àparọ́ mọ́ yẹn aláwọn tá a parọ́ mọ́ à ń kó kù sínú ọ̀rọ̀ mi parọ́ mọ́ta ni. Èmi sábòsí àwọn, èmi sábòsí yín lórí kíni. Wọ́n ń ṣèbàjẹ́ látòkè délẹ̀ ọ̀sán rẹ̀ sí ń bẹ́ fíìmù ní sọ, fíìmù àyè tàgé òní sọ tàn kámẹ́rà sójú nítorí àwọn èèyàn máa jam tọ́kì. So àwọn eléyìí làwọn tí mo lélẹ̀ bàbá máàdì yìí yọ wọn gádàgbà àti gbogbo tí ń jẹ́ máàdì káfà fàtàyọ jáde lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ olúwa yìí wàyà ara mu náà ní òsè tààsùbùlù ó sì wọlé mọ́, ṣùgbọ́n ibi tí wọ́n ti bí wa ni munafi anha bi uruki jasadina wa bi dima'ihi wa bima'i uyunina nunafi wa nudafi wa an hazihi albaldati alaziza baldati Sheikh Alim, baldati Sheikh Kamaluddin al-Adabi, baldati Sheikh Adam Abdullahi al-Ilori, baldati Yusufina al-Abuhaji, àtàwọn kibar, àwọn afáàgbèl ntọ́lọ́ ṣàánú wọn. Ẹnìkan ní kí la fẹ́ gbà nínú eléyìí, ẹ lọ ráìtẹ̀ sí ọ̀dọ̀ ẹni tóun náà ń kọ́ tí ń sọ má kọ síbí. So àwọn èèyàn dókítà yìí ṣe gẹ́gẹ́ bí nǹkan tí mo ní sìn, dókítà yìí ṣe prófẹ́tì, àìjẹ́ prófẹ́tì náà ni wọ́n gbúdọ̀ ṣe aitiraf tí wọ́n bá ṣe kátàwù, tí wọ́n àwòkọ́ à àwọn tí wọ́n bá wà kọ́ à fi kátọ̀ iminal akhta kí wọ́n sí àwọn èèyàn lọ́nà. Èyí tí fi parí ẹ̀ bí tó kàn mí gángan nu níbi ọ̀rọ̀ pé ijó yẹn lè jónú ẹ̀sìn níta bàtà yìí wọ́n á ti sàn tọwọ́ ẹsẹ̀ rẹ̀ bọ́ra wọn ibi yìí ò ní àbá àgbàlagbìdọ̀ ẹ̀sìn khalifa níbi ẹ̀sìn yìí tí mo fẹ́ jòkó nu ọ̀rọ̀ mímọ́ nu bàbá ṣe ọ̀rọ̀ títí ẹ̀sìn àtẹnután àtìlú á wà bọ́ síbi ọ̀rọ̀ mímọ́, ọ̀rọ̀ mímọ́ lọ́wọ́ kan òní fi parí. Àmọ́ kó tó di pé ń lọ bí eléyìí ni ọ̀rọ̀ sàárè nílọrin, àfa oníwìrìdí, àfa oníwìrìdí àtàwọn amsáàlùhù àtòun àti àfa èjìgbò àwọn méjèèjì, àfa Selim Adégbóyè Adémíjú or something, ah defend ìlú, wallahi kìí ṣe pàwọn ń defend ìlú, defend ìlú kọ́là àkọ́kọ́. Ẹ lè rí mi kí n jáde, mo lè sọ pé súnà àwọn àgbàlagbà táwọn alájà àgbà yìí sì tó ń sọ nísìn, súnà àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà ní àwọn alájà àgbà, súnà tí wọ́n ṣe tá a bá ń lẹ̀ èyí máa ń wí dáadáa, àwọn èèyàn sì máa kó tìmí, ẹ máa kó tìmí lọ́wọ́ ẹ̀hún pé súnà àgbàlagbà ní Kamilu sí wọ́n láwọn kan tó máa fi ń ba àwọn èèyàn jẹ́, wọ́n ní súnà àgbàlagbà ní í ṣe, wọ́n ní àwọn èèyàn emotion náà fi ń sọ̀rọ̀ súnà, àfi kéèyàn ó gbé sọ̀rọ̀ súnà kọ́ lámàlẹ̀ gbogbo àwọn tí wọ́n wíwà à ń pàdé wọn, wọn ní wọn àgé sòkòtò, wọ́n ń gbọ́ orin, gbogbo àwọn tí wọ́n ń kọ́mẹ̀ntì wọ́n ń gbọ́, wọ́n lọ sá sọ́ndà bìkan, ẹ máa fi ẹ máa bú àwọn kan nítorí kíni èyí kẹ́kọ̀ọ́ ṣe. Wọ́n wà ní súnà wọn, súnà àwọn àgbàlagbà tí wọ́n ṣe, àwọn ni wọ́n gbé súnà wa, àwọn ni wọ́n sì tọrọ súnà kalẹ̀. Ndọ̀ ni dókítọ̀ ni wọ́n ṣe é tìrọ́fù bí yẹn bá ṣe ṣe díẹ̀ kó ṣe é. Ndọ̀ ni bàbá yìí dókítọ̀ yìí ndọ̀ lọ ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ dáadáa kalẹ̀. Ṣé kèfèrí lọ bá àwọn èèyàn gbà tó dé dókítọ̀? Gbà tí dókítọ̀ dé, kèfèrí ni wọ́n bá àwọn èèyàn. Ṣé ẹlẹ́bọ ni wọ́n bá àwọn èèyàn? Ẹ bá bí dókítọ̀ àtẹ̀yìn tẹ̀yìn àyè àgùntàn. Wọ́n lágùntàn kan wáyé àwọn èèyàn ní èmi olèmi ọ̀dà yìí lọ ọlọ́run mọ̀jẹ̀ níwọ̀n tí ó jẹ ni ó sì ti rí. Alhamdulillah. Ẹnìkan tí wà ní Kamilu ní kọ̀rọ̀ yàrá ìta gbangba ní tiwì 100,000 ní afọ lórí wàásù tó síjọ́ tí ń ṣe wọ́n tàwọn bọ́ta. Ẹni tó ní àfa Kamil 100,000 ní lórí wàásù tẹ̀ ṣe yìí nípa ọ̀rọ̀ kìíní kí n tọ̀ wọ́n bọ́ta 100,000 ẹ̀pọ̀ 50,000 ó ní mo fún yín kí n tọ̀ wọ́n bọ́ta lórí wàásù tí mo ṣe rí, àbí 20,000 naira ní mo fún yín both home and abroad. Ọkùnrin àtobìnrin mo challenge ẹni náà tí ó bá jáde ẹ bá bò mí ẹ ọlọ́run níbò yìí èmi. Àbí ilẹ̀ kéwù ni ó yá, ilẹ̀ mọ́sálásí ni ó yá, àfún mọ́sálásí àfún 1 million naira yìí. Ẹ wá là ń defend ìlú. Ṣé kọ́mọ búlù wa kádákẹ́ ni? Kọ́mọ búlù wa kádákẹ́. Ẹ wá ní ẹ̀sìn náà ká sáà defend ẹ̀sìn.
Ajísẹ̀mí wà bí ta ni ó kọyìn tó wà mẹ́ àtàwọn ẹlòmíì náà. Bí Adégẹ̀sìn Imran Waliyullah ó ní irọ́ ti ba ayé rẹ jẹ́ Kamil. Wọ́n mọ tó yẹ kí n sọ fún ẹ, but mi ò ní sọ. Má dè dé ẹ̀san tó tọ́ sí ẹ níwájú Ọlọ́run tọ́lọ̀ mọ̀. Tọ́wá ìpé rọ̀ mo bá pa kó san mí, tọ́wá ìpé òdòdó mo bá sọ kó san ọ́. So ẹ̀wọ̀n àmọ́ tàn yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wọn mẹ́jẹ wọ́n tàn yín, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn lọ́kàn wọn ìwọ sì ni irọ́ ni ọ̀rọ̀ ẹ̀sìn wọn lọ́kàn wọn, ọ̀rọ̀ ẹ̀sìn ìlú ẹ̀ka máa defend ẹ̀sìn lẹ́ẹ̀ka máa defend, kọ̀ ẹ̀ka defend ìlú. Anábì ṣe ń defend ìlú ẹ̀, Anábì ṣe ń defend Mẹ́kà. Á kó gbogbo àwọn nǹkan wá fún yín nísìn. Anábì ṣe ń defend Medina. Ṣé tí ọba sí ìlú ààrẹ sì ṣe ni orí afẹ́fẹ́ láti máa lọ sẹ́sìn? Kò sí tó wù wá ń pa ẹ̀sìn tá a fẹ́ sínú ọ̀run tí wọ́n gbà á láàyè. Kọ́ wá dìgbà kan káà náà wá ní aago 12 òru ni mo fẹ́ bẹ̀rẹ̀ wá sí ká lóru wa, kò sí lẹ́rẹ́, kò ṣẹlẹ̀ ńlọrin. Sẹ́yìn lẹ́fẹ́ kọ́ ṣẹlẹ̀? Gbogbo àwọn ará ìdìbò àfẹ́dìbò àǹkó kí wọ́n wá láti ìlú wọn, wọ́n fẹ́ àwọn ẹlẹ́bọ lẹ́lu wọn níbi tí ọ̀sẹ̀ bọ̀ ni wọ́n tún wá pèpè ẹbọ. Ẹ̀wù làákàyè. Ìlú wọn tí wọ́n ti ń ṣẹbọ ó filẹ̀, ìlú wọn tí wọ́n ti ń sin òòṣà ó filẹ̀, ìlú wọn tí wọ́n ti ń bọ Ṣàngó ó filẹ̀. Wọ́n wá sí Ìlọrin bí tí ò sóòṣà, tí ọ̀sẹ̀ bọ, tí ò sí kankan. Wọ́n á ní sàárè, wọn bọ sàárè. Ẹ bá ń bí sàárè fámìlì rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ lọrin bí. Ají Salim, wàláhì mi ò mú Ọlọ́run kó máa ń ṣe dáadáa fún yín, mi ò against anything, but nǹkan tí mo kàn fẹ́, ẹ má jẹ́ anybody ó parọ́ fún yín bí ẹ, but ẹ̀sìn ló yẹ ká defend, ṣáà defend ẹ̀sìn ni. Wọ́n ní àwọn èèyàn lọ àfáà tó lead wọn, ará lọrin, ọmọ lọrin bíi ni wọ́n. Wọ́n tún jẹ́ kan nú àwọn olóyè àwọn ọ̀dọ́ tí wọ́n kóra wọn jọ tí wọ́n defend Ìlọrin, tá a sì gbà pé wọ́n defend Ìlọrin tọ̀tọ̀. So àwọn fúnra wọn wà náà tí wọ́n lọ yẹn náfìlà, náfìlà tí wọ́n yẹn ní ọ̀rọ̀ǹgì, náfìlà bídíà ni, kò bẹ́ sí lọ. Àwọn aṣáájú wa ni wọ́n là ń sọ yìí. Àti nípàdé ẹnìkan kan kọ̀rọ̀ káwá bẹ̀ lórí ọ̀rọ̀ tọ́lọ́run abadan. Ẹni tó bá wù tó bá ti pé ń tà sọ yóò ṣe déédéé lára kó mu, tí ọba mu kọ́ mọ́ sọ̀rọ̀ sí wa, káwọn ọmọ sọ̀rọ̀ sí kánú pàdé ọ̀dọ̀ Ọlọ́run ṣebí nítorí ẹ̀sìn ni. Àmì tó bá ti pé àti ilé ṣe ni òdodo lẹ́ ń sọ̀rọ̀, àti ilé ṣe tó rẹ́dì láti bá a ṣe, á bá a ṣe mọ̀nà, á bá a ṣe. So àmọ́ kí ajá nìkan máa lọ brain, máa twist brain kan máa dá aládàpọ̀ ẹ ìlú ni wọ́n kábílù defend o wí bẹ́ẹ̀, mo defend ìlú mi, mo lòun defend, kò defend ìlú rẹ̀ lónìí ẹ. Kódà Ìbàdàn gan tí wọ́n ti ṣe kíní kan, òòṣà ti ń tán lẹ̀. Ok, wọ́n ti ń tán lẹ̀. Àwọn ìgbà tí wọ́n fẹ́ sọdún òòṣà ní Ìbàdàn láìpẹ́ yìí, á bá yín gbé jáde. Ilé ìtàn wà láì ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló ń sọ, ẹni rẹ̀ ń pa mí. Fíìmù ní ń sọ kí sọ̀rọ̀ ẹ̀sìn nítorí ọba máa ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn wá wí jáde kárí. So ẹ má jẹ́ wọ́n brain wash irú eléyìí nísìn, wọ́n ti brain iPod, wọ́n ti fi fọ́ làákàyè rẹ̀ lọ, kò ní làákàyè, kò sí nǹkan kan làákàyè rẹ̀. So kò sí ẹnìkan tó ní dáadáa nú tí ò láì dá. Tẹ bá fẹ́ ká yọ the other side of us, we bring it out for you people to see. So kára àjọ ń sọ̀rọ̀ ẹ̀sìn, bá fẹ́ sí gbogbo nǹkan náà, ẹ ṣe pẹ̀lú déédéé. Tálùkù á ní wí nìyẹn, ẹ ṣe pẹ̀lú déédéé, wọ́n làbọ̀ sí. Gbogbo ìgbà nínú wí, wọ́n ní sì tún wí bí wọ́n bẹ bá súnà dọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ mẹ́hẹ̀ wájú Ọlọ́run. Dáadáa kọ́ ni kò sí gbogbo súnà, àmọ́ gbìyànjú gbìyànjú. Kí ni jẹ́ súnà? Ọlọ́run wí báyìí, Ànábì wí báyìí, kò sì máa ṣe. Èyí tí ó bá yé wa ń bẹ̀, kí làgbọ́yé àwọn sọ̀hábà? Èyí tí ó bá yé wa ń bẹ̀, kí làgbọ́yé àwọn tábìyìn? Yàní ma fahimahu aw fahimatu tilka al-qurunul mufaddala, àwọn that 3 century tá Ànábì mention wọn, kéde tí wọ́n wí lẹ́yìn mẹ́rẹ̀ẹ̀rin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbogbo tó bá kù, anybody tó bá sọ̀rọ̀ agbọ̀n wò, kọ́dà káwọn márùn kójọ kárí èèyàn kan àáwò ta lọ́lẹ́rìí. Mọ́sálà rọ́kìtù kóbìnrin ó máa dájójó, mo tún sọ categorically níbẹ̀ nígbà tí mo ń sọ̀rọ̀ lọ pé èmi tí wọ́n jọ máa lọ nìkan tí wọ́n ṣe dọ́bà ìwò 3 minutes níbi tí wọ́n ṣe. Àfa àwọn ń sí, àwọn ń sí di obìnrin, àwọn ń wò di obìnrin, àwọn ń yẹ di obìnrin wò àfààní kílẹ̀ ń wò mẹ́ ẹ̀ wọ́n wà sí tẹ́sí ẹ̀ rí wà sí gbogbo Ìbàdàn, ẹ̀ wọ́n wà sí tẹ́sí káàkiri Lẹ́fí lọ yí ẹ̀dígbé léyìí sí ìdílé. Uqsimu billahi khalaqani alladhi nafsi biyadihi, ìwò 2 minutes mẹ́ wọ́n sì náà ń ṣe ni kí ló kàn mí pẹ̀lú gbogbo tí wọ́n ń ṣe? Sọ́rọ́ ẹ̀sìn mi ni ìdí mi rán kọjá owó lẹ́yìn máa lọ wo fídíò káàkiri mi wá láyè lánàá.
Ntẹ́ ń wí náà la gbọ́. Kí lélẹ́yìí káwá ni wọ́n wá ń jó. Mo tún wá sọ, à ń fún àwọn bàbá wa nímọ̀ràn. Mo tún sọ bàbá àbá sì gbọ́, yìí sì ń twist ọ̀rọ̀ mi. Máa ń ṣe yá bàbá Kamil, àwọn kọ̀ọ̀kan gbogbo ń tẹ́ ẹ̀kọ́ ẹ̀ka jáde. I'm ready for you now. Àmọ́ kí gbogbo ayé mọ̀, ya'lami nnaasi jami'an, kí gbogbo àwọn èèyàn mọ̀ pé máàdì yìí tó ń wí báyìí, ìjọ máàdì àti bàbá máàdì àti gbogbo ọmọ máàdì yìí ọ̀sẹ̀ gbẹ̀gbẹ̀ báyìí. Níta bá fàtà ìbáwí dédé níta bá wí ni wọ́n gbà. Tó bá fọwọ́ kan ìlú mi, yín fọwọ́ kan Ìbàdàn. Tó bá fọwọ́ kan ìlú mi, yín fọwọ́ kan Ìbàdàn. Tí wọ́n bá fẹ́ gbalẹ̀ wa, wọ́n ní ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀sìn ní o. Ẹ̀yin tẹ̀yìn sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ló yẹ ká gbé síwájú jẹ́ bí ọ́lẹ́rẹ̀. Tí wọ́n bá fẹ́ gbalẹ̀ bàbá rẹ̀, ó dákẹ́. Sọ dákẹ́, ọjà wọn gbà. Tí wọ́n bá fẹ́ gbàyàwó rẹ̀, ọlọ́rọ̀ ẹ̀sìn ni. Ọ̀rọ̀ ẹ̀sìn lọ́kàn mi o, ọjà wọn gbàyàwó rẹ̀. Yes, Alhaji Selim, ọ̀rẹ́ ni wá dáadáa, èmi àtàfà fàtà. Mo ti máa ń sọ fún wọn tipẹ́tipẹ́ ní kọ̀rọ̀ láì síta gbangba. Ọ̀rọ̀ bá pàápọ̀. Àmọ́ ẹni kí n tó kú mẹ́wọ̀n. Ẹni tí wọ́n bá fẹ́ gbalẹ̀ rẹ̀ tọ́ra, yóò gbé lọ kọ́ọ̀tù àbí òní gbé lọ kọ́ọ̀tù? Yóò sàpá bí ó sì gbalẹ̀ rẹ̀ padà bí òní sapá. Ọlọ́rọ̀ ẹ̀sìn lọ́kàn òun, ọ̀rọ̀ ẹ̀sìn lọ́kàn àfọwọ́ máa dá sí o, kò yẹ kí wọ́n dá sọ́rọ̀ ayé o, kò yẹ kí wọ́n ṣe kinní kan o. Ànábì ò nílẹ̀. Sá ànábì ò nílẹ̀. Ànábì ò ní tó filẹ̀ sáyé lọ. Etí èsè kan, tí èsè méjì, tí èsè mẹ́ta tá ànábì filẹ̀ sáyé. Ẹ̀yin náà lẹ́sìn ká látàǹsánà sí bákàmínà dùnìyà. Má gbàgbé ìpín tiẹ̀ náà nú ayé o. Ìpín bàbá ń kálukú wa tí wọ́n bá fẹ́ dà sẹ́ dákẹ́. Inú ìpín bàbá tèmi òun ni kẹfọ́ kan Ìlọrin, kẹfọ́ kan lọ́nà ìdá, ẹ bá fọ́ kan lọ́nà títọ́ lọ́wọ́ ọ̀rọ̀ ẹ̀sìn tó ipá àwọn kan là ń bá wí tí wọ́n ń sa ìdá. Tí Ìlọrin bá sa ìdá generally, ẹ bá wa wí. Àmọ́ ẹ má kó Ìlọrin papọ̀. Àwọn oníkẹ́ mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn, àwa náà sọ. Ẹ̀yin ǹda àwọn kan bẹ̀rù nù yín, wọn lè sọ, wọn lè sọ. Yes, àkèésẹ̀rù, a ní àpọ́nlé fáwọn tí wọ́n bí wa. A ní àpọ́nlé fáwọn tí wọ́n bí wa. Gbogbo ẹgbẹ́ lọ ní bẹ̀rù rárá. Ṣe gbọ́ pé wọ́n ẹnìkan sọ̀kan wá lọ gbé ẹni ó bú àfàgbà tó bú àlájá àgbà gan ní olè gbọ́ pé wọ́n á mú wá dùn àbí wọ́n dùn lẹ́gbàá. Wọ́n bá wí náà ní ó sì tọrọ apology. Wọ́n bá wí ní ó sì tọrọ apology. So àwọn òbí wa a ní ìkàkùn wọn, ìpáyà wọn bẹ lọ́kàn wa, kò sì ju tọ́lọ́run lọ. Àfọ́ oníwìrìdí wọ́n á bọ́ síbi ọ̀rọ̀ tí àwọn àfáà àgbà Dr. Fatai Sarumi tí wọ́n sọ. Wọ́n ní wọn àmọ́ tí ń jẹ́bọ sàárè. Wọ́n tún wá ń bú àfáà wìrìdí, wọ́n ń wí kú ọlọ́sàn yìí ń bẹ́ lọ nínú tí ìgbọ́rí ló wà lọrin, òun lọ lọ́sàn yìí pé wọ́n onísìgìdì ń bẹ tí wọ́n ń bọ́ lọrin. Àfọ́ wìrìdí ò sì bẹ̀rù Ọlọ́run tó ń torí tẹ́ ń délé díẹ̀ tẹ́ ń rí gbà lọ dọ́kítọ̀ wọn náà fẹ́ bá yẹn jẹ́ báyìí, wọn náà fẹ́ fi ba yẹn jẹ́, ẹ ba lé bàbá yín jẹ́, káwọn lé ẹni tẹ́ fi sí lé bàbá. Ẹ̀ òsín tọ́kàn wá, ẹ bá fẹ́ ba lé wúrìdì jẹ́, pírọ́blẹ́mù ayé yín àti lé wúrìdì ẹ̀yìn wọn nílé yín ni ẹ bá jẹ́. Àmọ́ àfọ́ wúrìdì má kó lọrin pọ̀, bó ṣe wọlé mọ́. Àfọ́ wúrìdì má kó lọrin pọ̀. Tó bá mú àfọ́ oníwúrìdì ńlọrin nísìn, ọya ẹni tí ń lọ ọ̀sán yìí wá mú wa débẹ̀, ó di fẹ́ẹ̀mù lọ́rin, wọ́n wà ní wọ́n fọlọ́pàá lé àwọn èèyàn. Nígbà tó àfọ́ àtọ́rọ̀ ń gbé súnà dání parọ́ gíyẹ̀sì inú ẹni tó ní ní mọ́wà nígbà kí èèyàn fọ́ kan ẹ̀sìn. Hatta walau min àìláti àìláti kọjá ìbálẹ́bì mi ibi tí wọ́n ti bí mi, òun ní ilé àdàbíyà. Ìṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ránṣẹ́ síbẹ̀ ni. Ìṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ránṣẹ́ síbẹ̀ ni. Máa lẹ́yìn àti fi wálẹ̀, ẹ má jẹ́ àpò mẹ́ o, ẹ má jẹ́ àṣẹ báyìí o, ẹ má jẹ́ àṣẹ báyìí o, gbé láwùí. Ń bẹ́ẹ̀ nù wọn tí ò fojú dára wò wá, àwa sọ tiwa. Ṣé Ìlọrin àfáà ní ẹni tó bá ẹ má ti àtìmọ́ mọ́ àwọn èèyàn, àwọn ń jálàbí pọ̀ lọrin bámú àgbọ̀ ọlọ́sàn rí torí wọ́n lò ó mú jáde. Ẹ máa ṣe nínú fáwọn èèyàn, ẹgbẹ́ fídíò rẹ̀ jáde bí tẹ́tí lọ sáyìn fáwọn èèyàn, ẹgbẹ́ ọdún rẹ̀ jáde tẹ́ bá ní lọ́wọ́, ẹ ṣe fídíò rẹ̀ mẹ́ńṣẹ̀ ọkọ. Ọ̀rọ̀ kúfùrù ṣe ń tẹ́yọ̀ gbé pamọ́ ni, tí èèyàn gbọ́dọ̀ gbé nǹkan fúkúrú pamọ́? Ẹni tí máa ṣe kèfèrí ká sọ fún pé ṣe kèfèrí mọ́nà, ẹ mẹ́ńṣẹ̀ rẹ̀ àbọ̀ wúrìdì àtẹ̀jùgbò. Àwọn òṣìṣẹ́ ntọ́kàn wa kájọ ṣọ̀kan ká ṣe súnà ntọ́kàn wa nìyẹn, ká sì pèpè sí díẹ̀ ibẹ̀ láti pèpè sí, ibẹ̀ láti máa pèpè sí. Àmọ́ ẹ má torí ẹ̀ láyé jìrì máa nà, ẹ má jọ sí lórí wọn, láyé jìrì máa nà, ẹ má jọ sọ yín alábòsí.
Ṣànánù kan mi páwọn nǹkan ṣẹbọ, wọ́n ń wọ ẹbọ, wọ́n ń ṣèṣe ẹbọ, wọ́n ń sọ̀rọ̀ ẹbọ. Aláńlá tá a dìlú kẹwàá kó àwọn tí ò sí mọ́. Tí wọ́n bá ń ṣe jálàbí tí wọ́n ń sọ sẹ́, ẹ má fọ̀ sàn ikún ẹ̀dá àkọ́kọ́ sí àti jálàbí ni wọ́n ń ṣe. Èdìlù. Ẹsẹ sòdodo ọ̀rọ̀ ẹ̀dá kò sà ọ̀dà ẹ wo nǹkan yìí.
Ọmọ àwọn baálẹ̀ wọn máa ń ṣe ọdún Ṣàngó.
Wọ́n fẹ́ dárúkọ àṣà kan tó burú tó tako Islam tí wọ́n ṣe lágboolé yín.
Béèrè tí wọ́n béèrè yìí nìsín kò tí ì sí tó burú mẹ́. Ẹ dákọ̀ àṣà kan, bó ṣe jẹ́ pé ìbéèrè wọn ọ̀dà tó, ṣùgbọ́n kò tí ì tún aburú náà. A lè ní ọ̀dà bọ̀ kò burú, ẹ dákọ̀ ẹ̀. Bóyá ká ṣàlàyé ẹ̀ fún yín tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ní tí ọ̀dà ni, ó lè jẹ́ pé tí wọ́n fẹ́ wínú ọ̀tẹ̀já gbọ́.
Àgbà tó burú, ọ̀sán tó burú kí lè wà.
Àní àṣà tí wọ́n ń ṣe nílé yín tó tako Islam.
Gbogbo ilé wa.
Ẹni tí ó bá ti gbà onígbà kankan bí o.
Ẹni tí ò bá ti gbà sẹ́yìn délé wọn ni burú. Ìyẹn ní òsásà tó burú lé àwọn gbogbo lé àwọn mùsùlùmí làwọn ń ṣe. Tí kẹ́ parọ́ ni ẹ wá ní wọn ò ní gbà nǹkankan. Ẹ má bínú, kọ́ọ̀lù kan ló ń wọlé. Ẹ ló sẹ́ndì kí ní fídíò yìí sí mi.
Àṣà kan tó burú tó tako Islam tí wọ́n ṣe lágboolé yín.
Àgbà tó burú, ọ̀sán tó burú kí lè wà.
Àní àṣà tí wọ́n ń ṣe nílé yín tó tako Islam.
Gbogbo ilé wa.
Ẹni tí ó bá ti gbà onígbà kankan bí o.
Ilé wa làwọn.
Ẹ lọ jókòó.
Ẹ̀gbọ́n tí yá ìwí, ẹni tó yẹ kó gba ẹ̀bùn jù ilé wa Ìsìláàmù ní gbogbo ẹ̀. Àwọn ọ̀tá wọn ní ká lọ jókòó. A jẹ́ pé wọ́n ní mission, kìí ṣe pọ́wọ́ Ìsìláàmù lásán lọ́ka wọn lá. Hábà ẹ fi làákà yín gbọ́, tọ́wọ́ ẹ pàwọn òbí tiyín tí ò sí ẹbọ lé yín, ṣé kí wọ́n parọ́ ẹbọ mọ́ra wọn ni.
Àní ẹ lọ jókòó, ẹ lọ jókòó.
Àwọn àwọn láyé ti dọ́kítọ̀ sọ̀rọ̀ dáadáa lélẹ́yìí.
Ẹlòmíì tó ti gba pépà. Wa alaikum salaam. Àṣà wo ni wọ́n ń ṣe lẹ́yìn tó tako Islam? Ẹ má parọ́, gbogbo ara lẹ́yìn rí ń bí o. Ẹ lọ jókòó.
Ẹ má dà mí lọ́dọ̀ yẹn ń dà mí láàmú pẹ̀lú kọ́ọ̀lù lásìkò yìí. Ń dà mí láàmú pẹ̀lú kọ́ọ̀lù tó lọ. Ẹ má bínú jèrè, àwọn kọ́ọ̀lù kan ló ń wọlé tó sàn disturb. So gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí lélẹ́yìn tá à ń sọ lélẹ́yìn, èsì bóyá à ń bẹ́ nìkan jẹ́ àbá ń ṣe kíní kan kankan, ṣùgbọ́n tọ́rọ̀ bá wá mélòó. Ẹ má bínú àwọn kọ́ kí n wà láàbá ìtòrí Ọlọ́run ẹ kí n gbé. Náà ẹ má bínú, kọ́ọ̀lù yẹn ló ń kọ́ọ̀lù kan ló ń wọlé láì tí mo lè sí dátà sí náà ni mi ò tí ní another line fún Nàìjíríà. Náà ìyẹn àwọn ọlọ́sàn yìí tí oníwìrìdì ń sọ àtàwọn tó jọ ń sọ sàárè ọlọ́sàn yìí kí wọ́n gbé jáde, tí wọ́n bá gbé jáde tá a bá rí àtẹ̀wọ́n gbà pé ó àwọn ọlọ́sàn yìí ń bẹ́ ń tó tọ́, kí wọ́n gbé jáde. Àwọn ọmọ ni láì wọn ọmọ pẹ́ nìkan lọ ọ̀sán yìí bí tó bá sì mọ̀ kí wọ́n mẹ́ńṣọ̀ okọ̀ àwọn tí wọ́n ń lò, sẹ́rù ń bà wọ́n ni, ẹ bá bí wọ́n sẹ́rù ń bà wọ́n ni. So lórí ọ̀rọ̀ sàárè pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, òní mo fẹ́ lọ tẹ́lẹ̀ bọ̀ mi ò ráyè, lọ́la màá lọ lé wúrì dìgàn, ìyìn sì ní lọ láàárọ̀, ìyìn sì ní lọ lọ́sàn, ìrọ̀lẹ́ tí wọ́n pé òun làwọn èèyàn lè máa lọ tọ̀ wá fún sàárè, torí àfọ̀ wúrì dín ní délé basis ni làwọn èèyàn máa ń lọ forí kalẹ̀ fún bàbá wọn. Èmi ò wá mọ̀ bóyá àfọ̀ oníwúrì dín òkè débẹ̀, ọ̀tọ̀ yẹ kéjì gbòó lè rán wọn létí. Àfọ̀ oníwúrì dín mi ò bóyá wọn òkè débẹ̀, ṣùgbọ́n yẹ kéjì gbòó lè rán wọn létí àbáwọn míì pé ẹni tí wọ́n ń bọ òkúta tí wọ́n ń bọ lásán kílẹ̀sẹ̀ rẹ̀ tó fi jẹ́ pé wàkúùdù annasu wal hijara, àwọn tí wọ́n ń bọ nǹkan àti tí wọ́n ń bọ wọ́n jẹ jìyà wájú Ọlọ́run, tó wù kí bàbá rẹ̀ ó jìyà ni.
Wọ́n bọ̀ nǹkan lẹ́yìn, wọ́n ń bọ̀ àwọn bàbá tí wọ́n bí yín lọ́mọ. Ẹ wá dìde kẹ lọ dìfẹ́ǹdì kẹ lé gbogbo wọn kó kẹ máa bọ̀ àwọn bàbá mi mọ́. Gbogbo ipá tẹ bá lè ṣe. Ẹ á jókòó lórí social media, ẹ ń sọ pé wọ́n ń bọ̀ àwọn bàbá yín. Èyí tí wọ́n sọ àwọn ò lè pè wọ́n wá sí lè pè lódodo. Àwọn pẹ̀lú ògùn Ọlọ́run lọ́la fídíò báyìí ní í ṣe. Yìí mọ́ ọ̀la yìí mọ́ tùnla gbogbo àtọ́nà bá ti fún mi láyé, àmọ́ kò ní ju ọ̀la sọ́tùnla insha Allah ta'ala. Màá lọ sílé òun rìdì sàárè bàbá wọn. Yìí sì ní sọ fún wọn pé ń bọ̀ wá. Táìmù tí ń wà kò lè jọ́la, ó lè jọ́ tùnla, ó lè jọjọ́ mẹ́rin ní sọ. Nígbà tí wọ́n wọlé wọn ní ti gbé kámẹ́rà. Ṣé lóòótọ́ ni wọ́n ń bọ̀ àbí kì í sóòótọ́? Àmọ́ ti ń ṣẹlẹ̀ mẹ́. So nípa eléyìí ọjọ́ ti lọ mọ́gìrì tí ó ti wọlé. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ijó. Nípa ijó tábà bàbá táyì dà papọ̀ rárá. Màkàtà tó lè dòlẹ̀ ebi. Bá nǹkan wọn ti ń yanjú mọ́sálà. Mo tó dúró mẹ́ bí mo ṣe wí lákọ̀ọ́kọ́ òun náà ni pé ijó jíjó láàrin àwọn obìnrin sóbìnrin jáìsùn. Jáìz. Ṣé mi mo jà jásà èmi kọ́. Sáwọn àfáà wa ni àwọn kọ́. Sáwọn tábì ni àwọn kọ́. Sáwọn sàhábà ni àwọn kọ́. Sáwọn ànábì ni ẹ́ ànábì ni. Nǹkan ọba yé èèyàn ẹ wádìí mọ́sálà dákẹ́ tó fò bọ́ta níjọ́ mi. Àmọ́jọ́ ti lọ lónìí. Kò díra lánàá albakọ́ bọ́yọ̀lá insha Allah ta'ala á jáde wá láti wá ṣàlàyé mas'alatu rocks. Jóbìnrin lè jó láàrin ara wọn, ǹjẹ́ wọ́n lè kọrin láàrin ara wọn? So ṣé torí pé ẹ̀yin pèpè ẹ̀fín gbogbo nǹkan tẹ́ ẹ̀fẹ́ tí ó jẹ́ tó jẹ́ tó ẹ̀yin gbúdọ̀ harama tá nàbí harama tọ́lọ́ harama. Kọ́lá gbogbo àfa àlọ́bà àlọ́bà yìí tá a bá rí àdìsí ànábì báyìí tó dúró báyìí àdìsí ànábì láàmú tó bá ti sahih à ń kó àtòrin kíkọ gan masala khilafiyya ni, orin kíkọ gan, ìlú lílù gan masala khilafiyya ni, àmọ́ ìjó yìí kì í ṣe masala khilafiyya. Ànábì ọ̀sán kẹlẹ́ mi ò tún sọ, ànábì òsì nǹkan ká rí ẹ̀xámpù lára ànábì kátólẹ́ lómi sọ gbogbo ẹgbẹ́ bá wọlé sọ òun ká lábà ànábì ni à ní kakú masala khilafiyya. Tábà ti fi rí náà sún sọ̀rí. Ok, mú bọ̀. So ìjó orin kíkọ, èmi ò sọpọ́tì orin kíkọ, sọpọ́tì rẹ̀ ní tí mo wí ni pé masala khilafiyya ni, ìlú lílù masala khilafiyya ni. Ṣe bọ́ bẹ́ẹ̀ sì ni ká sọ fún wọn pé ìtọ́ dájú ní èyí tẹ̀mí balẹ̀ tààfi ráàánú Ọlọ́run wò ní tààfi rí gbàlẹ́ onílẹ̀yìn tán pẹ̀lẹ́ sí ni ẹ. Kìí ṣe pé anukiri anasa ala ra'yina láà. Ọlọ́run gan anábì fún ara rẹ̀ gan, Ọlọ́run ní àsọ àwọn alasọ kalẹ̀ Al-Qur'ani yà sọ kalẹ̀ fún Ọlọ́run wá sọ dí tó fi sọ kalẹ̀ fún ó ní litubayyina linnasi ma unzila ilayhim, dá sọ kalẹ̀ fún wọn, ṣàlàyé ẹ̀ fún wọn ni. Lasta alayhim bi musaytir la ikraha fi ddin. Táwọn ti wá sọ pé masailu ilmiya ni táwọn afáyín kálukú ju tiẹ̀ lẹ́ táwọn mú yín kálukú ẹ wàá fẹ́ àkàrà àwọn èèyàn àlàárá yìí àwọn afá kan tẹ́yìn tẹ́lẹ̀ tẹ́yìn gbowó lọ wọn tẹ́yìn gba mọ́sálásí tẹ́yìn gba kànga tẹ́yìn kówó àwọn ọmọ òrukàn mi. Òyìn ilẹ̀ àrùbá àwọ̀ tẹ̀lé láàbàdàn ní tẹ̀lé. So níwọ̀nba ohun tí mo fẹ́ tọ́lọ́ ń gbà mí láyè láti sọ lé nìyí mọ́sálà rọ́kìsù onímọ̀ kọ̀ọ̀kan yìí àtiwájú àtẹ̀yìn. So àwọn pẹ̀lú ògùn Ọlọ́run ń kù díra lànà lùbàkọ́ bá àfáà sí wí bẹ́ẹ̀ kọ́ lórí káàfọ́ ọ̀kan lẹ ẹ torí gbọ́dọ̀ ti lọ ẹ má mọ ẹ má jọjọ́ ti lọ ẹ tìrì ti mọ́sálà rọ́kìsù ẹ tìrì tìrì ẹ ní tasilan ilmiyan láà láàgbé mujaradu ẹ antal ababihi láà mọ́sálà ilmiya kọ̀ọ̀sọ̀ eléyìí sọ̀rọ̀ lù kìí sọ̀rọ̀ nǹkan kan ọ̀rọ̀ ẹ̀mọ́ ni. Mọ́sálà rọ́kìsù sóbìnrin lè dájọ́ jó láàrin wa bí wọn lè jó tí mo wí náà ní tuntun yìí mo sì tún sọ ń gé fídíò wa ká máa jó pọ̀ lọ́kùnrin ṣẹ̀ríà ọ̀fẹ́ àmọ́ láàrin wọn lè jó. Tó tí mo wí nu bí èèyàn bá gbọ́ kọ́lọ̀ tún gbọ́. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.